Nígbà tí ò sí nǹkan kan tọkọ dà wà nù, tí ò sí nǹkan kan tí mo ṣiṣẹ́ ṣiṣẹ́, gbogbo iṣẹ́ tí mò ń ṣe bákan náà ni mo fi lọ kọ́ mọ́ wáyé pé àwọn ọmọ mi ọ̀sà jẹun. Tí èèyàn bá níṣẹ́ lọ́wọ́, ọkùnrin ò ní lè ṣoge sí yàn. Tó àwọn obìnrin gan ní ìsìn á ti di ọkùnrin. Nígbà tí mo kọ̀ bẹ́ẹ̀ sí gun mọ́ wá bí ọdún 7 níbi alẹ́ ni mo gbé woman bọ̀bọ́ kan sá ń tẹ̀lé mi, mo bá ní kí ní tẹ̀lé mi fún, mo sì fẹ́ bù gan. Gbà tí mo pẹ́, mo sá tẹ slow fún níbi òkè bọ́ọ̀là, ó bá ní ìwọ obìnrin báyìí ló ń gun mọ́ wá, ó bùn mí ní ₦2,000. Woman kan náà lẹ́yìn ìgbà náà, òun náà pa mo láìkí obìnrin tí bá ń ṣiṣẹ́, òun náà fún mi ní 500. Ẹnìkan náà ti bùn mí bí 1,500 yìí. Tí n bá rí opportunity, mi lè fi mọ́rúwá sílẹ̀ o. Tí n bá rí opportunity, màá sí shop. Tí n bá sì sí shop náà, màá kọ́ tajà láàárọ̀ kí n tó bọ́ sí ìdí mọ́rúwá. Mi lè fi sílẹ̀ torí pé kí n gbọ́ bùkátà.
Ẹlẹ́kẹ̀ẹ́ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó wò yín káàkiri àgbáńláyé àti peter àwẹ́ àti iṣẹ́ tẹ̀ ṣe.
Orúkọ mi ní Sákì Adéàgbò, mọ́rúwá ni mò ń gùn.
Ẹ jọ̀ọ́, yóò ti tó bí ọdún mélòó tẹ́ bẹ̀rẹ̀ sí ní márùwá yìí?
Ọdún 7.
Ọdún 7. Ẹ jọ̀ọ́, kí ni tí ó fa tí ẹ fi bára yín níbi iṣẹ́ márùwá? Torí pé iṣẹ́ yìí a kà kún iṣẹ́ ọkùnrin, bó tẹ̀ jẹ́ pé àwọn obìnrin kọ̀ọ̀kan náà ṣe é sí, but iṣẹ́ ọkùnrin ìlà kàṣẹ márùwá yìí. Kí ló sún yín dé iṣẹ́ márùwá yìí?
Nígbà tí ò sí nǹkan kan tọkọ dà wà nù, tí ò sí nǹkan kan tí mo ṣiṣẹ́ ṣiṣẹ́, gbogbo iṣẹ́ tí mò ń ṣe bákan náà ni mo fi lọ kọ́ mọ́ wáyé pé àwọn ọmọ mi ọ̀sà jẹun, èmi náà sì ṣe pé èmi náà lífọ̀ ara mi. Tọkọ Yorùbá sá lọ́kọ, èèyàn sá ṣe ilé ayé rẹ̀ lóge nǹkan lọ lọ́gẹ́ nǹkan lọ́mọ wúwá lóge wá ń di rẹ̀.
Ẹ jọ̀ọ́ ìyá wa, kí ni àwọn ìdojúkọ tẹ́ ń bá pàdé? Torí kí a mọ̀ pé wọ́n lẹ́ni tí ó bá jẹ oyin inú àpáta kò ní wẹ́nu aké sódà. Kí ni àwọn ìdojúkọ tẹ́ ń bá pàdé lẹ́nu bàtẹ́ bẹ̀rẹ̀ sí ní wa márùwá yìí?
Ìdojúkọ tí mò ń gbá pàdé pọ̀ ò, torí pé kí ni àìmọye ẹ̀gbin téèyàn rí nídìí mọ́rúwá yìí náà, láìmọye ẹ̀gbin gidigidi téèyàn rí téèyàn sì ń fojú fò. Wúwá pé wọ́n ẹ̀gbin téèyàn rí gápẹ́lòmíì ni yóò ti fi iṣẹ́ ilẹ̀ padà, àmọ́ gbà pé èèyàn ọ̀lẹ́ nìkan téèyàn sì lọ́kọ náà, àrùn ọmọ rí náà ni.
Ẹ jọ̀ọ́, nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní wa márùwá yìí, ǹjẹ́ ẹ nínú àwọn mọ̀lẹ́bí yín tí ó takò yín pé àyíṣẹ́ dáadáa wo ló fẹ́ máa ṣe?
Mo rí ẹ̀ńtà ìyá tó bí mi gán takò mí wípé irú iṣẹ́ wo mo fẹ́ máa ṣe, wípé iṣẹ́ tí mò ń ṣe tẹ́lẹ̀ kéré tí mo fi fi sílẹ̀. Mo ní iṣẹ́ tí mò ń ṣe kò gbọ́ bùkátà mọ̀. Ẹ sì mọ̀ pé mi ní ọkọ lẹ́yìn ẹ̀yin nìkan náà tẹ́ tún mọ́ fún ẹ sẹ́yìn nìkan mọ́ àmọ́ dá bùkátà mi bọ̀ lọ́rùn. Mo ní lóge ń lọ kọ́ mọ́ wúwá, ẹ jẹ́ kí n lọ kọ́, ẹ jẹ́ kí n mọ̀ gùn. Kò dùn mọ́ wọn nù, àwọn àtọ̀ padà yá, wọ́n padà dùn mọ́ wọn nù náà ni.
Ẹ lẹ́nu ìgbà tẹ́ ń gun márùwá yìí, kí ni nǹkan tọ́lọ̀ ti ní kí ẹ gbé ṣe nídìí iṣẹ́ márùwá?
Nídìí iṣẹ́ mọ́rúwá, mo ti ṣe fídọ́ọ̀mù fún ọmọ nídìí iṣẹ́ mọ́rúwá yìí. Mo ṣe fídọ́ọ̀mù fún ọmọ, àwọn tó kù náà kó di ilé ṣe. Mo sì ti rán ọmọ nílé ẹ̀kọ́ nídìí mọ́rúwá yìí náà, kọ́lọ̀ ń jẹ́ ilé rán wọn níbi tó jù báyìí lọ́nà nídìí iṣẹ́ mọ́rúwá yìí.
Ẹ ṣé pọ̀ ìyá wa. Ìmọ̀ràn lẹ bá ní fún àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ti gbójúlé pé kí wọ́n fi abẹ́ pa ó pé kí kú pa mítà?
Ẹ dákun, mo gbàmọ̀ràn fáwọn obìnrin kí wọ́n náà ṣiṣẹ́, kọ́ mọ̀ ṣe mọ́rúwá gan, kó ṣiṣẹ́ míì, káwọn náà ṣiṣẹ́, kí wọ́n mọ̀ jókòó kalẹ̀. Kò sí pé kí wọ́n mọ̀ ṣìranù káàkiri ìlọ tàbí kéèyàn ò níṣẹ́ lọ́wọ́. Tí èèyàn bá níṣẹ́ lọ́wọ́, ọkùnrin ò ní lè ṣoge síyàn. Tó àwọn obìnrin gan ní ìsìn á ti di ọkùnrin. Mo gba àwọn obìnrin ẹgbẹ́ mi nímọ̀ràn káwọn náà lọ ṣiṣẹ́.
Ẹ ṣé pọ̀ ìyá wa. Nígbà tí ẹ ń gun márúwá yìí, kí ni àwọn nǹkan tó jẹ́ wípé ẹ lè rí gẹ́gẹ́ bí ìdùnnú tẹ́ ẹ bá pàdé lẹ́nu ọ̀nà ọmọ nígbà tẹ́ ẹ ṣe márúwá yìí, yàtọ̀ sí pé àtọ́nà tí ẹ gbé ṣe o, bí àwọn nǹkan dùn ẹ̀mọ̀ pé bá ń bẹ̀ yẹn lè máa jáde sí i, bóyá ẹni tí èèyàn gbé olùkọ́ ìwọ obìnrin ló ń ṣe nǹkan yìí díẹ̀ díẹ̀ tí bá lóye báyìí pẹ̀lú ká ẹ fi chéńjì lẹ̀ mọ́ mú chéńjì lẹ̀.
Àmọ́ ti bẹ́yẹn lẹ́yìn ìgbà tí mo kọ̀ bẹ́ẹ̀ sí gun mọ́ wá bí ọdún 7 níbi alẹ́ ni mo gbé woman bọ̀bọ́ kan sá ń tẹ̀lé mi, mo bá ní kí ní tẹ̀lé mi fún, mo sì fẹ́ bù gan. Gbà tí mo pẹ́, mo sá tẹ slow fún níbi òkè bọ́ọ̀là, ó bá ní ìwọ obìnrin báyìí ló ń gun mọ́ wá, ó bùn mí ní ₦2,000. Woman kan náà lẹ́yìn ìgbà náà, òun náà pa mo láìkí obìnrin tí bá ń ṣiṣẹ́, òun náà fún mi ní 500. Ẹnìkan náà ti bùn mí bí 1,500 yìí, àti wọ́n yí kó fún mi ní owó nù.
Ẹ ṣé pọ̀ ìyá wa. Ǹjẹ́ tí Ọlọ́run bá ní kí ẹ rí opportunity fi owó kan sí ráì, ǹjẹ́ ẹ ní iṣẹ́ mi lọ́kàn tó wù yín láti mọ̀ tàbí márúwá náà ló wù yín láti mọ̀ gùn?
Tí n bá rí opportunity, mi lè fi márúwá sílẹ̀ o. Tí n bá rí opportunity, màá sí shop. Tí n bá sì sí shop náà, màá kọ́ tajà láàárọ̀ kí n tó bọ́ sí ìdí márúwá. Mi lè fi sílẹ̀ torí pé kí n gbọ́ bùkátà.
Ẹ ṣé pọ̀ ìyá wa. Nígbà tí ẹ fẹ́ gba márúwá tó rárí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà nígbà ní installment, kò sí ẹni tó rówó láti lóun fẹ́ kówó kan lẹ̀ láti lọ ra odidi márúwá sí.
Ìjọba bá wo ti náírà pé tí wọ́n bí 3 million àbí 3 million plus ṣá. Nígbà tí ẹ fẹ́ gba márúwá yẹn tí wọ́n mú lọ sọ́dọ̀ tó fẹ́ rà fún yín, kí ni tẹ́ni ẹ kọ́ sọ pé ah, tí kò sọ pé obìnrin lè èmi ò lè gbé márúwá lẹ̀ fóbìnrin o?
Gbà tí mo ẹ̀sẹ̀ gun, tí mo ẹ̀sẹ̀ fẹ́ bí máa ń wá ní àwọn èèyàn sọ pé àwọn ò lè gbé mọ́ wá fóbìnrin torí pé àwọn ò lè ṣe wàhálà. Àwọn èèyàn gan bá mi bẹ̀bẹ̀, wọ́n sàn láwọn ò lè gbé mọ́ wá fóbìnrin ní táìmù gbàǹgbà tí ẹ pé àwọn náà ti wá rí i pé bí mo ṣe gbàtà lákọ̀ọ́kọ́ tí mo sanwó rẹ̀ tán, tẹ́nìkan tún sọ yípa àwọn àpá àwọn ò lè gbé mọ́ wá fẹ́ ni ìyẹn tó pé mo ṣe ṣe dáadáa. Àwọn ẹnìkan tún sọ yí pé táwọn bá mọ̀ káwọn ọmọ gbé mọ́ wá fóbìnrin, ó tún better ju ọkùnrin gan lọ, táwọn obìnrin gan á tún ṣe dáadáa ju àwọn ọkùnrin lọ.
Ẹ ṣe pọ̀ yẹ wa. Ǹjẹ́ látìgbà tí bàbá wa tí wọ́n ti fi yín lẹ̀, ǹjẹ́ ti láǹfààní àti pàdé ẹlòmíì, àti nígbà tẹ́ pàdé wọn, àwọn nǹkan tí wọ́n sọ nípa sẹ́tẹ̀ ṣe?
Sẹ́gbà tí mo fi ọkọ mi sílẹ̀, mo kọ́kọ́ ń tì bá yí pé kí n dá wà. Àwọn sọ yí pé téèyàn bá dá wà náà, kìí ṣe tó tún better láti bí 16 years kí n tó wá pàdé ẹni tí mo fẹ́ ní bí ọdún 4. Ó sì wà láìfọ̀ṣẹ́ tí mò ń ṣe, torí iṣẹ́ kan náà la jọ ń ṣe.
Ẹ ṣe pọ̀ yẹ wa. Bí aago mélòó ni ẹ máa ń bẹ̀rẹ̀ iṣẹ́? Bí aago mélòó lè mọ́, àti pé ẹ máa ń pa tó lè lójúmọ́?
Mo mọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nìkan bíi 7 o'clock láàárọ̀, tó sì ti di nǹkan bíi 4, màá ti close. Tọ́jà bá yá, mo lè pa bíi 20, 25.
Ẹ arígbà àwọn kan máa ń ṣe dalẹ́, kí ló dé ẹ máa fi close bí 4 o'clock?
Ah, àtìgbà tẹ́mi ti ń gun kẹ̀kẹ́ láti bí ọdún 7, iṣẹ́ alẹ́ ọ̀hún mọ́ mi la, torí pé kí ni kí òun lè bá ní time fún àwọn ọmọ àtọkọ nínú ilé. Mi ò ṣiṣẹ́ dalẹ́.
Ẹ ṣe pọ̀ mà, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Saki Adiagbo.